Mi ò gbà pé àwọn kan wà láyé ọ̀tọ̀ tó jólórin ẹ̀mí. Gbogbo wa pátápátá lolórin ẹ̀mí. Ṣé mi ò lẹ́mìí ni mò ń kọrin? Olórin ẹ̀mí bí lèmi náà. Olórin ẹ̀mí ló ń kọ jùjú, olórin ẹ̀mí ló ń kọ ẹlẹ́mìí ló ń kọ fújì, ẹlẹ́mìí ló ń kọ àpàlà. So olórin ẹ̀mí ni gbogbo wa. Orúkọ tèmi ni Michael Adédayọ̀ Àlàbá Ọmọṣíládé, tí gbogbo èèyàn mọ̀ sí Ambassador Michael Adé. A bí mi ní ìlú Ìkẹrẹ́ Èkìtì, Ìkẹrẹ́ ní ìpínlẹ̀ Èkìtì. Mo sì lọ sí tí ọdún tá a bí mi yẹn náà kò tíì pẹ́, kò tíì ju bí ó kàn lé díẹ̀ ráńpẹ́ ní 70 ọdún. Mo sì lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú Ìkẹrẹ́ bákan náà tí a mọ̀ sí St. Silas African Primary School. Lẹ́yìn tí mo ṣe tán níbẹ̀, mo lọ sí LA Secondary Modern School ní ìlú Ìjù Àkúrẹ́. Lẹ́yìn Modern 3 yẹn, àti kò sí oore ọ̀fẹ́ láti tẹ̀síwájú fún àwọn ilé ìwé gíga mìíràn kó tó wá di pé ibi orí dání sí làwa wà yìí. Mo kọ́ àwọn iṣẹ́ kan, ṣùgbọ́n mi ò fi ṣe iṣẹ́ ṣe kó tó di pé, torí bí mo ṣe ń kọ́ṣẹ́ yẹn lọ́wọ́ náà, mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré. So by the time tí mo fẹ́ máa parí iṣẹ́ yẹn tán pátápátá dàbí alára ńgbà tí iṣẹ́ orin yẹn ti wá wọ̀ mí ní lẹ́wù gan, ìyẹn ní iṣẹ́ stenography. So tí ká tẹ̀wé, ká ṣe ọ̀kan ní lákòókò yẹn. Lóòótọ́ mo kọ́ iṣẹ́ orin, ṣùgbọ́n kó tó di pé mo di ẹni tó ń kọ́ṣẹ́ orin, mo ti ní ẹ̀bùn ẹ̀ tí a lè sọ pé ẹ̀bùn àmútọ̀run wá. Pàápàá jùlọ àwọn òbí mi gan sọ fún mi pé nígbà kékeré mi, wọ́n ti sọ fáwọn ṣe mọ̀ pé àwọn bàbá àtijọ́, ìyá àtijọ́, wọn a máa wo àkọsẹ̀jayé ọmọ. So wọ́n wá sọ pé ìgbà yẹn náà ti sọ fún wọn pé olórin ni mo máa jẹ́, débi pé wọ́n ṣe ṣẹ̀kẹ̀rẹ̀ fún mi nígbà kékeré yẹn tí mo fi gbogbo ìgbà rákòrò wọn ní ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn ni mo fi máa ń ṣeré káàkiri. So ṣùgbọ́n nígbà tí mo wọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary school yẹn, kò pẹ́ kò jìnnà, nígbà tán ti rí súrà yẹn náà lára mi, wọ́n fi mí sí ara school band. Then ní church náà, mo wà ní choir. So bí gbogbo ẹ ṣe ń lọ pẹ̀lú ara wọn nìyẹn. Bẹ́ẹ̀ tí nígbà tó di ọdún 1969, mo darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré Yòsí Ayọ̀rìndé ní ìlú Ìkẹrẹ́ Èkìtì bákan náà. A pè band yẹn ní Josie Ayọ̀rìndé and his Morning Star Band. So mo wà ń bẹ̀. Josie Ayọ̀rìndé yẹn, ó jẹ́ bíi ọmọ agboolé kan náà ni wá, so bí ẹ̀gbọ́n ló jẹ́ fún mi nílé. So ní àkókò díẹ̀, ọ̀dọ̀ wọn gangan gan, ilé wọn gan ni mo wá ń gbé gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí àbúrò. So mo dẹ̀ wà lọ́dọ̀ wọn, bí mo ṣe ń ṣe ti àbúrò náà ni mo ń ṣe ti band gẹ́gẹ́ bí ọmọ eléré. So mo dẹ̀ wà pẹ̀lú wọn fún odindi ọdún 7 gbáko kó tó di pé mo kúrò ńbẹ̀ ní ọdún 1976 láti dá iṣẹ́ orin tèmi sílẹ̀. Ìgbà tí mo ti ní èrò àti dá tèmi lẹ̀, mo wá gbéra kúrò ní Ìkẹrẹ́ láti torí mi ò fẹ́ kí n máa figagbága pẹ̀lú ọ̀gá mi, torí àjọṣepọ̀ wa fún odindi ọdún 7 yẹn, mi ò fẹ́ kó bàjẹ́. Èmi dẹ̀ mọ̀ pé tó bá ti ń di pé àti wá jíjọ ń di ọ̀gá ara wa, ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kí orogún òwò àbí nǹkan kan. So àti pé Èmi gan tiẹ̀ fẹ́ dídì kúrò ní environment Èkìtì kí n tiẹ̀ tẹ̀síwájú. So bí mo ṣe di ẹni tó di ará Ìbàdàn nìyẹn. Mo gba ìyọ̀ǹda gẹ́gẹ́ bí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan máa ń wà ní èròǹgbà mi láti kékeré wá, tó yẹ pé ó máa ń wù mí láti ṣe àwọn nǹkan kan tó yẹ pé tí wọ́n bá sọ pé àwọn wọn kì í ṣe, torí mo máa ń gbọ́ gbogbo wọn á ní olórin ò kì í ṣe freedom, olórin ò kì í, wọ́n máa ń fò lọ bí ẹyẹ ni. Èmi ò dẹ̀ fẹ́ kí tèmi ó rí bẹ́ẹ̀. Mo jẹ́ kí ńgbà tó ti kù ọdún kan tí máa kúrò, mo ti jẹ́ kí ọ̀gá mi mọ̀ pé lẹ́yìn ọdún kan nísìnyí máa gba yọ̀ǹda. Then mo ti mú ẹnìkan nínú band yẹn because I was the accompanying guitarist of the band. So guitar tí mo ń play, mo ti bẹ̀rẹ̀ sí kọ́ ẹnìkan so that a lè replace mi nígbà tí mo bá kúrò. So nígbà tó dẹ̀ kú bíi tó kù oṣù kan kéré tí máa kúrò, finally mo ti pe àwọn èèyàn, àwọn family ọ̀gá mi, àwọn ọ̀rẹ́ wọn, àwọn èèyàn tèmi náà, gbogbo wọn wá sílé ọ̀gá mi láti pé kán wá gbàdúrà fún mi, kọ́ ọ̀gá mi ó gbàdúrà fún mi, ká dẹ̀ ṣe gbogbo ẹ̀. Even gbogbo bí àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́, àwọn iṣẹ́ oníṣẹ́ ọwọ́ bọ́n ṣe máa ń ra nǹkan freedom, gbogbo ẹ̀ ni mo rà pátápátá. Even yẹmọ ọtí àwọn àgbà, torí àwọn àgbàlagbà náà wà lára àwọn tí mo pè síbẹ̀. So ṣùgbọ́n ó ṣe ni láàánú pé tìtorí pé ọ̀gá mi ò fẹ́ kí n lọ, ṣùgbọ́n lọ́jọ́ yẹn wọn wá fi ọgbọ́n ṣe é. Ńgbà tí àwọn èèyàn yẹn ti pè wọ́n tán dẹ̀ jókòó nínú ilé wọn, gbogbo everybody sitting room wọn kún, wọn jókòó síbẹ̀. So àwọn náà wọ́n pè wọ́n sáré, wọn wá jókòó pé ọmọ ẹ̀ ó fẹ́ gbàyànjá pé láti ṣàdúrà fún ó dẹ̀ ó ní òun ń bọ̀ bẹ́ẹ̀ yẹn ló bá jáde and he walked away. Wọ́n ti ó fẹ́ dé, ó fẹ́ dé padà. Ìgbà tí wọ́n dẹ̀ tètè rí kí kó padà, gbogbo àwọn yẹn wọ́n wá ní kí n kúnlẹ̀ sí àárín wọn, gbogbo wọn wá gbàdúrà fún mi ní káríkárí. So wọ́n á gbàdúrà yẹn, gbogbo nǹkan tí mo rà wá bẹ̀ wọ́n dẹ̀ mú wọn fi ṣàdúrà títí débi àwọn ọtí àgbà, gbogbo ẹ̀, minerals, everything ló kún bẹ̀, wọ́n dẹ̀ ní yọ̀ǹda. So later later, ìgbà tó ṣẹ̀ṣẹ̀ wá di ọwọ́ ìrọ̀lẹ́ tọ́gàá mi ó jáde pátápátá ni. Ìgbà tó dẹ̀ máa tán dẹ̀ máa padà wá náà ṣẹ̀ṣẹ̀ wá fi sọ pé kí n má bínú pé àwọn ọmọ nǹkan táwọn máa ṣe lẹ́ẹ̀kan, àwọn ọmọ nǹkan táwọn máa sọ pé làwọn fi jáde bẹ́ẹ̀ yẹn pé ah well, àdúrà ti gbà náà ni. That was all. Àwọn olórin wà dáadáa dáadáa, even àwọn tán jẹ́ tán jìjọ jẹ́ contemporaries ọ̀gá mi, gbogbo wọn wà ńgbà yẹn. Ìkan wà, àwọn kan wà tán jẹ́ Ọlá Òjó, àwọn kan wà Papa Loko, àwọn míì, ọ̀gá kan Fẹ́mi Adétìmẹ́yìn, ìyẹn ń play highlife. Àwọn Ọlá Òjó àtàwọn yòókù yẹn jùjú náà bíi ti ọ̀gá mi ni náà ń play, àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo, àtàwọn olórin ìbílẹ̀ gbogbo náà wà nílùú ńbẹ̀ náà. Kó tó di pé mo wá finally yẹn, ẹ mọ̀, mo ti kọ́kọ́ wá láti wá wojú ilẹ̀ láti bí ìgbà tí àwọn olóyìnbó bá ṣe feasibility studies. So mo wá, ìgbà tí mo wá ń bọ̀ finally, èmi pẹ̀lú àwọn members méje láyèjọ wa tó láwọn tó yẹ pé tán ti faramọ́ láti máa bá mi ṣe band papọ̀. Olórin kan wà ní ìlú Ìbàdàn nígbà yẹn tó yẹ pé tí wọ́n wà lára àwọn tí mo ti bá sọ̀rọ̀, so a dẹ̀ ti jọ agree pé kí n dé sí ọ̀dọ̀ wọn láti torí àwọn náà ní band tí wọ́n ní ju èèyàn márùn-ún tó ń ṣe band. So àwọn time tí mo máa ń wá yẹn, màá lọ ibi tí tán bá ti ń ṣeré bí hotel tán ti ń ṣe jump, so a máa yọ kọrin, a máa yọ. So nínú wọn ṣàdùn pé tèmi náà bá dé. So mo ti jẹ́ kán mọ̀ pé èmi náà ní àwọn èèyàn bíi mẹ́fà sí méje tán lè bá mi wá. So ọ̀dọ̀ wọn mo wá dé sí Àwa ìjọ ń ṣe band yẹn pọ̀. So ṣùgbọ́n mi tí fún band tèmi ní orúkọ pé mo dá dúró gẹ́gẹ́ bí band, so under wọn náà ni mo ṣe wá. So tá a bá lọ òde, àwọn máa kọ́kọ́ play. So tá a bá ti play díẹ̀, wọ́n á ṣíwọ́ fún, wọ́n á hand over fún mi, èmi á máa play lọ. So after some time, àwa then in between àti rí, àti gbalé àti so kálukú ti so tabaka ti ní rehearsal, àjíjọ bí ẹ ṣe papọ̀. So mo wá ní show kan, the first show tí wọ́n máa pè mí sí ní ìlú mi yẹn, ní Ìkẹrẹ́ gan. So that was July 1976 yẹn. Gbà tí mo wá fẹ́ lọ ṣeré yẹn, meanwhile ní ilé wọ́n ti gbàgbọ́ pé mo ti lọ dá iṣẹ́ orin tèmi sílẹ̀, because ní band tí mo ti kúrò, band ọ̀gá mi yẹn, Jose Ayọ̀rìndé yẹn, to the glory of God, I happen to be the star of the band. So ó jẹ́ kí ní gbogbo ìlú, gbogbo ìlú ló ní, even ní gbogbo Èkìtì ńgbà yẹn, wọ́n ti mọ̀ mí ní band ọ̀gá mi yẹn. So then ìgbà tí mo máa kúrò, gbogbo èèyàn ló mọ̀. So mo wá gbàtà mo wá fẹ́ lọ ṣeré tí wọ́n pè mí sí ní ìlú yẹn, mi ì fẹ́ lọ gẹ́gẹ́ bí ọmọ eléré. So mo wá sọ fọ́gá mi ti bí yẹn tí a jọ da iṣẹ́ pọ̀ yẹn pé kánjọ kán yọ̀ǹda mi pé iṣẹ́ tá a fẹ́ lọ ṣe yìí, orúkọ mi ni mo gbúdọ̀ jẹ́, pé because wọ́n ti gbà pé mo ti dá band tèmi lẹ̀. So and wọ́n dẹ̀ agree. Èmi nìkan ni mo wá lead, ni mo kọ orin ní Ìkẹrẹ yẹn. So àwọn náà yọ̀ǹda fún mi, wọ́n tẹ̀lé wa láìjọ lọ, but wọ́n kàn jókòó gẹ́gẹ́ bí bàbá àgbà. So èmi mo play throughout. A dẹ̀ ṣeré tán, a padà síbàdàn. So but ó tó ọjọ́ kẹrin kémi tó padà. Josi Garuba ní orúkọ tán jẹ́ ńgbà yẹn, but later wọ́n á change orúkọ wọn sí Monday Joe. Monday Joe yẹn náà jẹ́ títí di àkókò tí, torí wọ́n ti jọ́ lọ́run nípè báyìí. So Monday Joe yẹn ni most people mọ̀ wọ́n sí, ṣùgbọ́n ìgbà tí mo kọ́kọ́ dọ̀dọ̀ wọn yẹn, Josi Garuba náà ń jẹ́ ńgbà yẹn. Now ìgbà tèmi wá máa débàdàn ní àárín ọ̀sẹ̀, torí àwọn ti padà, gbogbo àti all members wọ́n ti padà lọ́jọ́ Sunday, torí all night party ní sẹ́mọ̀ pọ́n party night party ṣì ń wà ní àkókò yẹn. So bí wọ́n ṣe kúkú decide láti pé ká ya iṣẹ́ ní ká ya band nìyẹn. So èmi náà dẹ̀ wẹ́, kò sí tó burú ń bẹ̀. Láti àkókò yẹn ni mo ti wá dá dúró gan gẹ́gẹ́ bí Michael Adé. So orúkọ tí mo pe band mi ń gbà yẹn ni Michael Adé and his African Stars. So bí mo ṣe wá bẹ̀rẹ̀ sí ra irinṣẹ́ díẹ̀ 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 títí títí dé level tó fi di pé àwọn wọ studio, à ń ṣe gbogbo ẹ̀. By the time tí mo máa dé Ìbàdàn, kí n tiẹ̀ tó dé, ṣe mọ̀ èèyàn ti ń gbórúkọ ọ̀pọ̀lọpọ̀ olórin náà, yálà nílùú Ìbàdàn tàbí l'Ékòó. Àwọn tó dẹ̀ jẹ́ bí aláwòkọ́ṣe mi gan-an, àwọn bíi bàbá I.K. Dairo, àwọn bíi olórin kan wà ní ìlú Àkúrẹ́ ńgbà yẹn tóun náà milẹ̀ gan-an, wọ́n pè é ní Wálé Glorious. Ara àwọn aláwòkọ́ṣe mi yẹn ni. Then King Sunny Adé, Chief Commander Ebenezer Obey, Admiral Délé Abíọ́dún àtàwọn míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n pọ̀ tán jẹ́ aláwòkọ́ṣe mi. Even títí nìbàdàn bí, àwọn bàbá Ìdòwú Anímáṣàun, àwọn Emperor Délé Òjó, àwọn Uncle Tóyè Ajagun, Àbáyọ̀mí Domingo, Captain Jídé Òjó, gbogbo àwọn tí mo bá nìbàdàn nìyẹn tí wọ́n jẹ́ aláwòkọ́ṣe mi. E.S. Ọdẹ́yẹmí àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ gan-an lákòókò yẹn.
Ṣáìbí Orí Owó. Now, ṣùgbọ́n àwọn tí mo lè sọ pé a jẹ́ tí tó ta lè sọ pé àkókò kan náà ní ayọ̀, àwọn bíi Young Adéayọ̀, Sasupi Joe, Prince Ọlá Kollington, àwọn bíi Law City, àwọn yẹn náà pọ̀, Sábàtúrè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So tí àjọ jẹ́ Sàwáwù ní ìlú Ìbàdàn bí bẹ́ẹ̀. Àwọn tèkó, àwọn tèkó ní a ti máa rí àwọn bíi Olúrẹ̀mí Sàkàdẹ́lì, Kúnlé Òpíò, bí àwọn bíi Dayọ̀ Kújọrẹ̀, Ṣẹ́gun Adéwálé, and so on and so forth bẹ́ẹ̀. Yeah, record mi àkọ́kọ́ jáde ní ọdún 1978, torí kò ju bí ọdún 2 tí mo bẹ̀rẹ̀ gan tí a ṣe àwo àkọ́kọ́. That was 1978. Ṣùgbọ́n àwo tán kọ́kọ́ fi mọ̀ mí gan-an, torí àwo tàkọ́kọ́ àti kejì kò fi gbogbo kò wà well known lọ títí, torí ìwọ̀nba ní ìpolówó ẹ̀ mọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwo èyí tí àwọn èèyàn wá fi mọ̀ mí gan, ọdún 1981 nìyẹn jáde. Wọ́n pe tí àkọ́kọ́ yẹn, mo pe àkọlé ẹ̀ ní Ìyìn Àtọpẹ́, then second one, Ọba tó dá Olówó. Bẹ̀tẹ̀ eléyìí tí wọ́n á kọ́kọ́ fi mọ̀ mí gan ní Ẹ̀yin Àgbà Ẹ̀yin Ọ̀dọ́. Bẹ́ẹ̀ mo ti kọ "Ẹ̀yin àgbà, ẹ̀yin ọ̀dọ́, ẹ bá wa túnlẹ̀ yìí ṣe, ẹ̀yin àgbà." So till date now, àwo mi ti kò tí ì ju bí bóyá bí 32, 33. Èmi náà ti mọ̀ pé ẹ̀ ní ṣàì fọ́rọ̀ débẹ̀ yẹn. Ohun tó bí tó mú inspiration yẹn wá ẹ̀ náà ni pé àwọn ìrírí ìdojúkọ tó yẹ pé personally àwọn nǹkan tí mo dojúkọ ní àkókò yẹn. Then mo wá papọ̀ mọ́, because ńgbà tí ìdojúkọ yẹn ń wáyé tó ń kọjá iṣẹ́ mọ̀ ní ilé ayé, kò sí bí èèyàn ò ṣe ní máa rí àwọn nǹkan, ṣùgbọ́n àwọn nǹkan tó ti kọ́kọ́ ń ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ wá, ètè èèyàn ò kà á sí, èèyàn kàn wí pé ẹ̀ normal, ẹ̀ normal thing ni. Ṣùgbọ́n ńgbà tó di ọdún 1990, mo wá rí i pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò yẹn, ó ti kọjá normal. So ó wá jẹ́ kí n máa fi ọ̀rọ̀ lọ àwọn èèyàn pé, "Ah, ẹ wá, ó máa nǹkan báyìí máa ń ṣẹlẹ̀," pé even ìmíì gan, àwọn èèyàn kì í ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ kò pamọ́. Bóyá irú àwọn eléyìí tó jẹ́ motor accidents, ṣe mọ̀, ìyẹn ò ṣe, kì í ṣe kọ̀rọ̀. So tó dẹ̀ tí tó tẹ̀léra wọn tẹ̀léra wọn gan-an, tó yẹ pé àwọn èèyàn gan fúnra wọn náà ń sọ pé, "Ah, eléyìí kọjá ojú ẹ̀ o, eléyìí ò kì í ṣojú lásán, eléyìí ò kì í ṣojú lásán o." So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà, wọ́n tó máa bẹ̀rẹ̀ sí sọ ìrírí tiwọn náà fún mi pé báyìí báyìí. So ló wá jẹ́ kí àwọn èèyàn máa sọ pé, "Ah, ogun nílé ayé o. Ah, ṣé ìwọ mọ̀ pé pógun ní nílé ayé ni, ojú ogun láyé ẹ̀ẹ́n?" Ah, so bó ṣe di pé èmi náà sọ́dọ̀rin nìyẹn pé mi ò mọ̀ pé ojú ogun láyé o, bá ti múra sílẹ̀, because ọdún 1990 yẹn, láti bẹ̀rẹ̀ títí títí, láti January títí wọ December 31, ìdojúkọ one after the other ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí. Àwọn ìṣẹ̀lẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ náà, ó pọ̀, ṣùgbọ́n eléyìí tí mo lè sọ pé bóyá bíi méjì tí mo lè sọ pé ó múnú mi dùn jù lọ. Àkọ́kọ́, ìgbà tí àwo mi àkọ́kọ́ tó jáde, ìdí tí yẹn dẹ̀ fi múnú mi dùn gan ni pé mo wo àwọn ibi tí mo ti ń bọ̀, level yẹn ó ti gbé mi kọjá ọ̀pọ̀lọpọ̀ nú àwọn aṣáájú mi. Then àti pé Níwọ̀nba ọdún ráńpẹ́ tí Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ yẹn, ó jẹ́ kí inú mi dùn gan-an. Ìkejì ni pé ìgbà àkọ́kọ́ tí mo máa lọ sí òkè òkun ní UK, that was 1983. So irú yẹn náà, ah, tí mo bára mi ní ìgboro London báyìí, ah, ó mú kí inú mi dùn débi pé, ah, láti téèyàn bá wo ibi tí èèyàn ti jáde wá. Then so àwọn ìwọ̀nba méjì tí mo lè sọ ni ó pọ̀ gan lóríṣiríṣi. Yàtọ̀ sí ti àwọn ìṣẹ̀lẹ̀ ọdún 1990 yẹn, bí kí accident ṣẹlẹ̀ ká máa lọ òde eré, ká accident ṣẹlẹ̀ ká máa darí bọ̀ ní míì, kí accident ṣẹlẹ̀ lóríṣiríṣi bí wọ́n yẹn. Ìkan wá wà tí a fẹ́ lọ òde kan ní ilẹ̀ Haúsá, wọ́n pè ìlú yẹn ní Kafanchan. Ó yẹ kí the first arrangement ni pé a máa board flight ní airport Ìbàdàn bí. Gbogbo ẹ̀ effort yẹn ó já sí pàbó. Even gbogbo lára àwọn dignitaries tó ń lọ bí party yẹn gan, torí party tó kan gbogbo Nàìjíríà ni nígbà yẹn, àkókò ìjọba Babangida ni. Secretary to the federal government nígbà yẹn, Alhaji Aliyu Mohammed, ni ló ń joyè nílùú ẹ̀. So gbogbo who is who ní Nàìjíríà ló ní party yẹn. Even ìgbà tá a wà ní airport yẹn, gbogbo àwọn Alhaji Àríṣekọ́lá, deputy governor Ọ̀yọ́ State ìgbà yẹn, iṣẹ́ pé ìgbà ayé ológun ni. So àti gbogbo àwọn dignitaries from Ondo State, wọ́n bá wa ní airport ń bẹ̀. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tí plane ò, wọ́n ní plane máa wá láti Èkó ni, àwọn airport wọ́n dẹ̀ ní àwọn ò rí signal, plane ò wá. So gbogbo àwọn VIPs wọn yẹn, gbogbo wọn wá ń kọjá sÉkòó láti lọ board the plane. Bẹ́ẹ̀ tí èmi tó yẹ pé with members of the band, irinṣẹ́ wa ti lọ látọjọ́ Thursday ni mo ti send irinṣẹ́ lọ sí ìlú yẹn láti lọ set. So kí èmi àtàwọn few boys tá a máa kákan ọjọ́ yẹn wọn ni. So ká má fọ̀rọ̀ gùn ṣá, ìgbà tí plane ò bọ́ sí mọ́, a wá lọ arrange fún ọkọ̀ kékeré. If mo tún reduce àwọn band members, so ká kàn gba ọkọ̀ kékeré tí ó máa lè sáré dáadáa. A mọ̀ pé kò sí bí mọ́tò ṣe lè sáré tó lè dàbí ti bàálù, ṣùgbọ́n lateness is better than never, pé ìgbàkigbà tá a bá ṣàtó dọ̀hùn, a bá lọ, a bá gbé mọ́tò elérò 10, tó bá di yáyáyáyáyá. Ìgbà tá a máa dé, wọ́n pè ìlú kan ní Mọ́kúá ní Niger State. So adébẹ̀ àti bá àwọn mọ́tò gbogbo tán tán park rẹpẹtẹ bí bọ́ síbẹ̀ yẹn dàbí ibi center, bí ibi táwọn èèyàn ti máa ń jẹun kan tó mú ìrìn àjò wọn pọ̀n. So àwa débẹ̀, ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí gbọ́ pé tán ní àwọn olè ń rob lọ́nà níwájú. So gbogbo mọ́tò park síbẹ̀ yẹn, wọ́n lè lọ. Ah, ṣé láti yẹn Ìbàdàn ibi ìlà wa jókòó síta? Ah, mo kàn pé àwọn èèyàn mi, ẹ wá, kí ni ká ṣe báyìí? Ah, wọ́n ní ṣe bí iṣẹ́ ajé wa là ń bá lọ, kì í ṣe pé àfojúdi là ń ṣe lọ, pé Ọlọ́run á dáàbò àbásọmọ courage. So mo wá ní, ẹ lọ, driver, ẹ lọ park mọ́tò síwájú pátá, because kí àwọn èèyàn tán wà ń bẹ̀ yẹn kán má mọ̀ pé àwa ń lọ. So àwa ń lọ ní méjì méjì méjì, á lọ wọnú mọ́tò lọ. So bàṣẹgbéra nìyẹn, làbá lọ, ilẹ̀ dẹ̀ ti ṣú. By the time tí ta ti wá rìn jìnnà, ṣe mọ̀ pé ní àwọn eré abẹ yẹn, ẹ lè rìn bí sí Ilé Ifẹ̀ kó má sí ìlú. So láàrin inú gbóńbẹ̀, àfi ìgbà tó yá ni mọ́tò bá takú. Ah, eré ni àwàdà ni, eré ni àwàdà ni. Driver ṣe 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 ṣe, mọ́tò ò ṣiṣẹ́. A dẹ̀ ti gbọ́ information pé àwọn olè ń rob, so àkókò mọ̀ gan ọ̀gangan bí tán ti ń rob gan, bóyá wọ́n ti. So tá a bá wá rí iná mọ́tò kan tó yọ lọ́ọ̀kan, ṣé a bẹ̀ sínú igbó, a lọ dọ̀bálẹ̀ sínú igbó títí tí ìgbà tó ṣáà máa fi di ọwọ́ ọ̀dájí, tó di nǹkan bíi 3:30 sí bíi to 4 ṣá, bí driver tún ṣe bọ́ sí di ìdí ignition yẹn, ọwọ́ kan báyìí ni mọ́tò dáhùn. Ah, ok o, Àbá tún rọ́ sínú ẹ̀ lọ́bẹ̀. Aṣáà tún bẹ̀rẹ̀ ìrìn àjò. Ìgbà tá aṣáà ìfi máa dé ìlú yẹn, ilẹ̀ ti mọ́. Party tó yẹ ká ti bẹ̀rẹ̀ láti nǹkan bí 12 ọ̀sán àná. So party ti parí. Ah! So ọjọ́ yẹn, ọjọ́ máni gbàgbé ni. Torí mi mọ èèyàn pàtàkì tó wà ní Nàìjíríà yìí tí ò dé party yẹn. Kò sí governor tí ò dé bẹ́ẹ̀, kò sí deputy governor, kò sí minister bẹ́ẹ̀, gbogbo àwọn MKO Abiola, everybody na wá sí party yẹn. Àwa nìkan dẹ̀ ni eléré tán yàtọ̀ sáwọn eléré ìlú ń bẹ, àwọn eléré òkè ọya wọn yẹn, ṣùgbọ́n pé wọ́n gba major band, àwa ni. Kí n tiẹ̀ tó ní oore ọ̀fẹ́ àti rí wọn, torí security ibẹ̀ yẹn ká tó, torí ẹni tó connect mi tán fi gbéṣẹ́ yẹn fún wa, ó ṣáà mú mi dé ọ̀dọ̀ wọn. In short ṣá, a ṣáà débẹ̀ after several hours. So gbà mo dẹ̀ dọ́dọ̀ wọn, wọ́n ṣàlàyé fún wọn. Ńgbà yẹn kò sí ayé tẹlifóònù bí eléyìí. Ó túbọ̀ jẹ́ kí gbogbo, kò sí communication, kò sí. So and man yẹn dẹ̀ understand. Even ó tiẹ̀ tún fún mi lówó díẹ̀ pé òun sorry pé tó bá jẹ́ towó, pé nǹkan tí tá a bá rí, even àwọn boys tán ti lọ ṣáájú, even àbá wọn, wọ́n ti sunkún sunkún, ojú wọn ti fẹ́ yọ. So but man yẹn understand pé kò ń ṣe ẹbí tẹ mọ̀ pé àwọn náà ti mọ̀ pé plane gan o. So. Ó pọ̀ díẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, orin jùjú ni jùjú ó máa jẹ́, orin náà lórin ó máa jẹ́. Àwọn ìyàtọ̀ àkọ́kọ́ ni pé ọmọ tí ayé bí òun láyé ń pọ̀n. Torí ìgbà míì wà gan, ó máa ń yà mí lẹ́nu sí tá a bá dóde míì gan pàápàá tá a fẹ́ kọrin gẹ́gẹ́ bí tìgbà yẹn. Àwọn èèyàn gan tó máa sọ pé, "Ah, lu àlùjó fún àlùjó la fẹ́ jó àlùjó," even títí dé church. Church gan bí ń sìn wọn tí ẹ fẹ́ gbórin bí àlùjó ní bí concert ni. So whereas nígbà yẹn, ah, àwọn èèyàn fẹ́ gbọ́ orin gidi tó yẹ pé a máa jókòó. Tá a bá fẹ́ wọ studio báyìí, odindi oṣù 2, oṣù 3, a sì ń ṣe rehearsal because kálukú gbúdọ̀ mọ portion tiẹ̀. Analog ni, kò sáyé, kò sí editing bíi tìsín. Ẹ lè lọ studio nsìn, ẹ lè gbé record jáde nsìn tó yẹ pé iye àwọn tó participate nínú album yẹn, wọ́n lè má mọ̀ra wọn, tó yẹ pé different times lóníkálukú ń lọ studio. Bẹ́ẹ̀ nígbà yẹn kò rí bẹ́ẹ̀, gbogbo yín máa jìjọ jókòó papọ̀ ni. Kálukú ti mọ portion tiẹ̀, onígìtá ti mọ time tó máa kan òun, oní àwáyà ti mọ ìgbà tó máa kan òun, onílù ti mọ ìgbà tó ń. So àwọn ìyàtọ̀ yẹn ó pọ̀. Then compositions, then ẹ gbọ́dọ̀ kọ. Nígbà tí mo máa bẹ̀rẹ̀, mo lọ ra àwọn ìwé kan, ìwé Yorùbá, gbogbo àwọn àdìtú Olódùmarè, àwọn igbó Olódùmarè, ìrìnkèrindò nínú igbó Elégbèje, oríṣiríṣi àwọn ìwé tí mo kọ́, many things, àwọn oríkì Yorùbá, oríkì ìlú, oríkì orúkọ kọ̀ọ̀kan bí Òjó, Àjàyí, ìbejì, bẹ́ẹ̀ ṣe lè kí ìbejì ẹ̀ ní, so lóríṣiríṣi bẹ́ẹ̀ tí mo, àwọn èyí tí mo ti mọ̀ láti ilé, àwọn èyí tí mo tún lọ kà nínú ìwé yẹn, mo ṣe nísìnyí. Ẹ jọ̀ọ́, ta ló ráyè gbogbo yẹn nowadays? Ta ló ti already ṣe gbogbo yẹn? Bẹ́ẹ̀ tí ẹ̀ ń kí wọ́n ní pé ẹlòmíì gan bí tó ń jórúkọ yẹn gan ń sìn, ṣó mo rí kí ara ẹ̀ gan débi tí so ó ti yàtọ̀. Ohun tí mo ní lọ́kàn nígbà yẹn ni pé kí n kàn tún expand iṣẹ́ mi, kí n expand ní, kó má wà limited to Ìbàdàn nìkan. Bí mo ṣe ń run ọ́fíìsì mi ní Ìbàdàn náà ni mò ń run Lagos ọ́fíìsì nígbà yẹn. Bí mo ṣe ń ṣe jump l'Ékòó náà ni mò ń ṣe jump ní Ìbàdàn and so on. Even títí, not only Lagos, títí dé Ìdíròkò. Then Ìlọrin, Kwara, gbogbo Ondo, a máa ń A máa ń tọ̀ káàkiri ńgbà yẹn because ẹ mọ̀ ìlú sì Nàìjíríà, Ọlọ́run á dá ìgbà Nàìjíríà padà. Gbogbo nǹkan rọrùn ńgbà yẹn, travelling rọrùn, ẹ bá rìn lóru, ẹ bá rìn náà, kò sí nǹkan kan tó ń gbéyàn, kò sí nǹkan tó báyàn lẹ́rù. So à ń ṣe gbogbo yẹn káàkiri ńgbà yẹn. Ohun tó wá fà á tí mo fi stop ẹ̀ ni pé ńgbà tí gbogbo wàhálà ìgbà election 1993 tí MKO Abiola, tí Abacha take over, tó di pé tá bá wá ń travel lọ, checkpoint tí ẹ máa máa kàn kébi láti Ìbàdàn sékòó, ẹ lè kan checkpoint bí ọ̀nà méje, mẹ́jọ lóríṣiríṣi ẹ lè wọ̀. So wàhálà yẹn wá, ó wá ń pọ̀ gan tó yẹ pé màá rí i pé àti máa lọ káàkiri yẹn kò rọrùn bíi tàtẹ̀yìnwá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tá à ń lọ náà, so gbogbo nǹkan ṣáà ti fẹ́, ó ti dojúrú ní Nàìjíríà as a whole ní àkókò yẹn. Ńgbà míì a máa lọ gan tó yẹ pé a ní ráyè ṣeré. Mo rántí ọjọ́ kan tó yẹ pé a ti dé lákàndé nígbà àmọ́ information kan tán ní ó tẹ̀lé ń gbọ́, wọ́n ti da àwọn sójà sí gbòòrò, àwọn fans gan ò lè wá. So gbogbo ẹ ti di, ó ti di rántó. Àkókò yẹn náà ni King Sunny Adé fẹ́ ṣe concert kan àti ǹjẹ́ ní ǹjẹ́ stadium kọ́ láti fẹ́ ṣe ń gbà yà. So tí tán ti mo wà lára àwọn tó máa perform. Alẹ́ ọjọ́ yẹn gangan gan la gbọ́ pé order from above tí Abacha cancel, tó cancel concert yẹn, tó yẹ pé gbogbo olórin tó ti dé from every angle from bí a ṣe lè. So gbogbo àwọn nǹkan yẹn ló ṣẹlẹ̀ ní àkókò yẹn, so tó fi di pé mo fi stop àti lọ máa ṣe jump lẹ́kọ̀ọ́. Kò tiẹ̀ wáyé rí rárá rárá, bí tí wò kéré mọ́. À ìjà kẹ̀? Wọ́n ní tá a bá rírin ká sọ pé a rírin. Àjànàkú ti kúrò ní mo rí nǹkan fìrí. Kí ni mo máa sọ pé kí ló tiẹ̀ fẹ́ fàjà? Kò ṣẹlẹ̀. Bí bàbá sí ọmọ ni èmi pẹ̀lú King Sunny Adé láti bẹ̀rẹ̀ wá títí di òní olónìí. Ṣe ní 2 years ago tí mo mark 50 years on stage, àwọn náà ṣì wá play fún mi, àwọn náà ní major artist tó ń perform ní bí show mi fúnra wọn náà dẹ̀ volunteer ara wọn láti wá play fún mi. So ṣé tíjà bá wà ṣé? So kò sí nǹkan tó kò tiẹ̀ wáyé rí, kò ṣẹlẹ̀ rí. Orin jùjú látijọ́, jùjú gan-an ló máa ń kọ orin gospel láwọn àkókò yẹn, torí kò sí band kan nígbà yẹn tí kò sí nǹkan tó ń jẹ́ olórin gospel àbí olórin ẹ̀mí. Lẹ́nujọ́ mẹ́ta yìí mo lọ ṣe interview kan bí eléyìí níbì kan tó ń sọ pé, ah, ok, àwọn olè olè. Mo sọ fáwọn èèyàn pé lọ́dọ̀ tèmi o, mo ní mi ò gbà pé àwọn kan wà láyé ọ̀tọ̀ tó jó lórin ẹ̀mí. Gbogbo wa pátápátá lolórin ẹ̀mí. Ah, ṣé mi ò lẹ́mìí ni mò ń kọrin? Olórin ẹ̀mí lè bí lèmi náà. Olórin ẹ̀mí ló ń kọ jùjú, olórin ẹ̀mí ló ń kọ ẹlẹ́mìí ló ń kọ fújì, ẹlẹ́mìí ló ń kọ àpàlà. So olórin ẹ̀mí ni gbogbo wa, ṣùgbọ́n ẹ̀mí tó wá ń lo kálukú ló lè yàtọ̀ síra wọn. Orin ẹ̀mí tí kálukú wa ń kọ, irú ẹ̀mí tó fi kọ orin ló lè yàtọ̀ síra wọn, ṣùgbọ́n olórin ẹ̀mí ni gbogbo wa. Mo tún sọ nísìnyí pé gbogbo olórin pátá lolórin ẹ̀mí. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣe rí nísìnyí, ẹ rí pé mo sọ nígbà tẹ béèrè lẹ́ẹ̀kan pé ìyàtọ̀ jùjú látijọ́ tí mo sọ̀rọ̀ débi gbogbo bí bá ṣe ń compose bá ṣe rí ọmọ tí ayé bí òun láyé pọ̀n. Àwọn èèyàn ti sọ gbogbo ẹ̀, ó ti kọlura wọn. Mo ní orin kan, mo ní track kan tí mo pè ní "Ayé ti di gbàǹjo".
Ibẹ̀ mo ti sọ pé ayé ti di gbàǹjo, kó lọ ńlẹ̀ kó dowó, orin táyé ń kọ kiri, orin kó lọ ńlẹ̀ kó dowó, ìgbàgbọ́ àsìkò yìí, ìgbàgbọ́ kó lọ ńlẹ̀ kó dowó, ọ̀pọ̀ ìjọ àsìkò yìí, ìjọ kó lọ ńlẹ̀ kó dowó, ọmọọṣẹ́ àsìkò yìí, ọmọọṣẹ́ kó lọ ńlẹ̀ kó dowó, torí ọ̀gá gidi ò wọ́pọ̀, ọ̀gá kó lọ ńlẹ̀ kó dowó. So gbogbo ẹ ti di kó lọ ńlẹ̀ kó dowó. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a sọ pé olórin ẹ̀mí, concert, entertainment lẹ́lòmíì lọ lẹ́lòmíì ń ṣe ní entertainer kan, wọ́n kàn entertain ní kíní tó yẹ pé group mẹ́jọ tán bá ń perform lọ́sọ̀rọ̀ báyìí, orin kan náà lẹ máa gbọ́ ní gbogbo mẹ́jẹ̀ẹ̀jọ. Ní àkókò yẹn, kò sí oníkálukú máa fẹ́ kó ibi kọ orin tiẹ̀ tó máa yàtọ̀ sí tẹnì kejì. But nísìn àti jùjú lójú agbo gan, ok, ẹni tó sọ pé òun olórin ẹ̀mí tá a kọrin ní chọ́ọ̀chì, the same orin tó kọ ní church yẹn, òun náà máa lọ kọ ní party. Gbogbo wọn náà ń gba party ìta náà, àjọ ń pàdé lóde náà. The same orin tán fi ń kí Ọlọ́run yẹn, òun náà máa fi. Mo rántí olórin kan, kí n forúkọ bò láṣìírí, èèyàn ń jó bọ̀ níwájú ẹ̀ báyìí, ó dẹ̀ sọ pé ọ̀run òun ayé kún fún ògo rẹ̀, ẹgbẹ̀rún ìràwọ̀. Ó wá ń darúkọ ẹni yẹn sí lágbájá máa wọlé. Ẹ jọ̀ọ́, ṣé kò ti fi ẹni yẹn sí ipò Ọlọ́run? Because Ọlọ́run de náà ń forin yẹn kì. Now ẹ wá ń kọ́ ní party ẹ, so ẹ lólórin ẹ̀mí nìyí. Olórin ẹ̀mí ní gbogbo wa, because gbogbo alájọ ń ná ọjà kan náà, bákan náà la dẹ̀ ṣe ń lù ú sìn la ṣe ń kọ́. Wọ́n ń pe gospel náà, wọ́n á mú gbogbo orin oníjùjú, wọ́n á change ẹ̀, wọ́n á yí, wọ́n á pò, wọ́n á fi kọ gospel. And so ìkan kan náà, gbogbo ẹ ti ó ti jápọ̀ mọ́ra wọn, àjọ ń kọ́ ni, a sì jọ ń lù ú ni. Ní chọ́ọ̀chì gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn church owners náà, wọ́n á sọ fún yín gan pé ẹ kọ́ báyìí, ẹ lù ú báyìí, because wọ́n fẹ́ kí káwọn èèyàn, wọ́n fẹ́ kẹ́ ẹ thrill àwọn èèyàn. So by so doing, kò sí bí ò ṣe ní wọnú ara wọn. Orin jùjú ò wọlé, kò tiẹ̀ lè wọlé. Ìdí ni pé tẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ àwọn agbo ńlá ńlá ńlá, olórin jùjú lẹ máa bá ń bẹ̀. Tó bó ti wà láti àtètèkọ́ṣe wá, ó sì wà títí di ìsìn. Ní tó bá fi mú kán sì máa pe irú míì lọ sí àwọn òde pàtàkì, ẹ rí i pé orin jùjú àwọn èèyàn ò lè fọwọ́ rọ sẹ́yìn. Ṣùgbọ́n ohun tó fa pé kó má sí ariwo bí ìtàtẹ̀yìnwá ni pé ẹ pé mo sọ lẹ́ẹ̀kan pé ayé ti change. Tẹ́ bá mo drop àwọn orin kan ní ẹnujọ́ mẹ́ta yìí ń sìn, àwọn kọ̀ọ̀kan á ní ẹ ṣe CD mọ́. Ẹ bá ṣe CD, ta ló fẹ́ rà á? Ayé ò ra CD mọ́. Then cost CD ń gan ó ti ju ntí. So by so doing, àwọn bí àwọn ẹ̀dá ayé ṣe ń gbèrú sí, ẹ rí i pé àwọn ọmọ ọ̀jẹ̀ wẹ́wẹ́, àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ náà kún ìgboro ń sìn. Àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ ọ̀hún, ó dẹ̀ nírú orin tí tó bá wọn náà dé, tí wọ́n bá wọn jí, tó yẹ pé tẹ bá ń kọ orin jùjú yín sìn, yàtọ̀ sí pé àwọn kéékèèké òun náà wọ́n á mú lára orin jùjú yẹn, àwọn náà tún yí, wọ́n á fi kọ style tiwọn. Ìyẹn ni àwọn oní hip hop tí tá a mọ̀ tí tán gbáyé kankan kan ń sìn. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ náà ní àwọn ìgbà kan náà tó yẹ pé ìgbà tí jùjú dé, high life ló ń reign. So by the time tí jùjú dé, àwọn ọ̀dọ́ ọ̀gbà yẹn wọ́n faramọ́ jùjú. So tí táwọn ọ̀dọ́ ìsinyìí náà tán bá ń lọ pẹ̀lú hip hop, a gbọ́dọ̀ bínú, torí pé ó ti sún kàn wọ́n náà ni. Ṣùgbọ́n sì ní àwọn pé àwọn èèyàn ń ṣe party, wọ́n ń tán jẹ́ àwọn òde ńláńlá, àwọn oníjùjú lẹ máa bá ń bẹ̀. Lóòótọ́ ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi ò rí nǹkan tó dáa ń bẹ̀.
Téèyàn bá rò pé ó dìgbà tóun bá bú ẹnì kejì tàbí torí nínú bíbúra ẹni yẹn náà, lóòótọ́ ń promote iṣẹ́ wọn. Ó ti ṣẹlẹ̀ náà láàrin àwọn aṣáájú wa, àwọn àgbà oníjùjú rí náà dáadáa, torí mo rántí pé nínú first album mi tí mo sọ lẹ́ẹ̀kan pé 1978 yẹn, track kan wà ń bẹ̀, I mean portion kan wà ń bẹ̀ tí mo ti sọ pé báwo ló ti rí, àní báwo ló ti ṣe, èyí ti rí tórin fi dorin ọ̀tẹ̀ o. Ọ̀rọ̀ àgbà méjì kò yẹ kó dọ̀tẹ̀ fún gbogbo wa. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ ẹ̀yìn, ẹ jẹ́ ká fara wa mọ́ra. So mo wá kọ́ dé pé ìfẹ́ là kó já òfin, ó dára, ó ju ohun gbogbo lọ. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn tí àwa dé bá náà ni pé wọ́n ń ta síra wọn, kẹ́nìkan sọ pé ẹnìkan ọmọ ẹran, ẹnìkan ọmọ ọdẹ, ẹnìkan ṣe kíní kan. So but to me, èmi ò rí nǹkan tó jẹ́ àmúyangàn ń bẹ̀ pé ó dìgbà tí mo bá bú ẹnìkejì tàbí sẹ́nìkejì bá bú mi tẹ́, because interpretation àwọn fans gan ó máa ń yàtọ̀ nígbà míì, tó yẹ pé wọ́n á sọ di rántó tó yẹ pé á wá di ìjà tòótọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà míì, tá a di pé wọ́n á máa ṣàgùn síra wọn, á máa ṣe kankan fúnra wọn. So gbogbo wọ̀nyẹn tí èmi nígbàgbọ́ pé tí Ọlọ́run bá máa gbé èèyàn ga, á gbé èèyàn ga, kò dìgbà tí téèyàn fi orin ọ̀tẹ̀ àbí ìjà. Láàkọ́, mo jẹ́ ìkan nínú ẹgbẹ́ Ajum tó jẹ́ oní, pàápàá jùlọ ní ọdún 19, I mean 2013, àpapọ̀ àgbáríjọpọ̀ National Ajum, wọ́n fún mi ní, mo wà lára àwọn tó ń fún ní award as ambassador of Juju music. So láti lè at least fi ìdí ẹ̀ múlẹ̀ pé mo am a bona fide member. Then nínú orin, nínú ẹgbẹ́ oníjùjú, lóòótọ́ àwọn àgbà wọ̀nyẹn wọ́n lè máa pàdé ọ̀gá, ṣùgbọ́n kò sí pé ìpàdé àwọn àgbà kan ní láyé ọ̀tọ̀. No, gbogbo wa a máa ń kóra wa pọ̀ ní, pàápàá jù like ní Ọ̀yọ́ State níbi tí mo wà ń sìn, Ọ̀yọ́ State Ajum chapter ó wà, then Ìbàdàn zone ó wà. So gbogbo aládùn, so àwọn tí even àwọn tán jẹ́ officers gbogbo ń sìn tán jẹ́ àwọn ọ̀dọ́, àwọn tán jẹ́ ọ̀dọ́ musicians. So àwa tí ta jẹ́ bíi tí tó ti lọ́jọ́ lórí díẹ̀díẹ̀, wọ́n fún wa ní ọ̀wọ̀ tiwa, wọ́n dẹ̀ àwọn ẹ̀tọ́ tó dẹ̀ yẹ kí tí wọ́n máa fún wa náà, wọ́n dẹ̀ ń ṣe é. So like bíbí èmi ń sìn tàbí àwọn ọ̀gá uncle Tóyè Ajagun àtàwọn míì bẹ́ẹ̀ tán jẹ́ àgbààgbà, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ àwọn tí tán jẹ́ ọ̀dọ́ tán wà ń bẹ̀ ń sìn pé wọ́n kó yàn àwọn àgbàlagbà kéré. So then nípa ti àwọn tí bóyá lẹ́mi bí ọmọ ẹ̀yìn kankan, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pé bóyá ení èjì ẹ̀ta, èmi náà ní àwọn tó gba ọ̀dọ̀ mi kọjá tí Ọlọ́run dẹ̀ ti fún ní oore ọ̀fẹ́ tán ti mọ̀ wọ́n náà ní àwùjọ. Àwọn tí wọ́n dẹ̀ tí ní oore ọ̀fẹ́ pé kán mọ̀ wọ́n púpọ̀ púpọ̀ náà, àwọn náà wọ́n ń làkàkà sí, tí mo dẹ̀ ń gbà ládùúrà náà wípé àwọn náà máa gòkè àgbà. Àwọn bíi Wálé Thompson, wọ́n wà lára àwọn tó yẹ pé tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà náà pé. Then there is one Kọ́lé Abíọ́dún, Àrólé Michael, ìyẹn wà nìbàdàn bí. Then àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wo, even ní l'Ékòó, there is Kúnlé Adé tó jẹ́ lára àwọn former band member mi náà kó tó wọ́n dà tiẹ̀ lẹ̀. So wọ́n wà bẹ́ẹ̀ lóríṣiríṣi títí dé Àkúrẹ́, dé ìlú Èkìtì lọ́hùn. Mi gbàgbọ́ bẹ́ẹ̀. Ìdí tí mi ò fi nígbàgbọ́ bẹ́ẹ̀ ni pé L'Ékòó ń bẹ̀, àmọye olórin tó wà ń bẹ̀, a sì mọ iye ìwọ̀nba àwọn tá à ń gbúròó wọn, àmọye àwọn tí tajìjọ bẹ̀rẹ̀ lákòókò kan náà, despite pé mo wà nìbàdàn yìí, tí Ọlọ́run sì fún mi ní oore ọ̀fẹ́ láti tún lórúkọ jù wọ́n lọ. Mi ò fi yọ̀ wọ́n, mo fi ń gbé ògo Ọlọ́run ga ni. So pé èèyàn wà níbì kan, ṣe bí Ìbàdàn yìí ni ẹ̀mí Ayéfẹ́lẹ́ wà, àtàwọn olórin míì bẹ́ẹ̀. Ìbàdàn yìí ni bàbá Ìdòwú Anímáṣàun ló wà títí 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 kó tó di pé wọ́n ìdí pásọ̀ wọ́n kò dẹ̀ síbi tán àti gbórúkọ wọn gbogbo Nàìjíríà yìí. So ọ̀pọ̀lọpọ̀ olórin dẹ̀ wà lẹ́kọ̀ọ́ ń bẹ̀ tó yẹ pé tán mọ́ kọjá àdúgbò ibi tó wà. So ìlú téèyàn wà lóòótọ́, Èkó, kò sẹ́ni tí ò mọ̀ pé ṣùgbọ́n ibi Ọlọ́run ní ètò fún oníkálukú. Lóòótọ́ lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ṣùgbọ́n kò fàjà rárá. Ẹ mọ̀ pé àwọn èèyàn, òun ló fi máa ń yẹ kí yálà olórin tàbí sọ̀rọ̀sọ̀rọ̀ tàbí òṣìṣẹ́ míì lóríṣiríṣi, wọ́n pé èèyàn gbúdọ̀ máa fi sùúrù yanjú gbogbo nǹkan, torí téèyàn bá fi sùúrù yanjú ọ̀rọ̀, àwọn èèyàn á wá fẹ́ ọ̀rọ̀ yẹn lójú kọjá ibi tí tó mọ̀. Ní lọ́dún yẹn lọ́hùn, ó dà pé wọ́n fẹ́ mark one year, first year anniversary program wọn yẹn. Lóòótọ́ Ọlọ́run lò wọ́n gangan gan fún mi fún record mi, Ojú Ogun Láyé yẹn, torí record yẹn ń gbà yẹn, kò ń ṣe Ojú Ogun Láyé gan ni a pè title ẹ̀, Open Up ní title yẹn, track kan nú ẹ̀ ní Ojú Ogun Láyé. So nípa pé àwọn ń lò ó fún program yẹn, wọ́n ó túbọ̀ jẹ́ kí orin yẹn kó káwọn èèyàn ó mọ̀ ọ́n dáadáa, débi pé tí wọ́n bá fẹ́ ra record yẹn, wọ́n á kàn á ní àwọn fẹ́ ra record Ojú Ogun Láyé. Òun gan láwa ní company tí tó gbé jáde ńgbà yẹn, wọ́n á lọ fi change title yẹn kúrò ní Open Up, tí wọ́n kú pè é ní Ojú Ogun Láyé nígbà tí wọ́n fẹ́ ṣe reprint order. Now wọ́n wá ní kí n wá lùlù fún wọn lọ́jọ́ anniversary yẹn. Èmi ò dẹ̀ ti gba iṣẹ́ kan sí Iléṣà tí mo ti gba owó yẹn tipẹ́tipẹ́. Àmọ́ wá sọ fún wọn pé, "Ah, ọ̀gá wa, kò sí bí mo ṣe lè wá ṣe eré tìyín tó pé mo dẹ̀ jẹ́." Even ayé ìgbà yẹn, a ṣe máa ń kọ receipt tí àwọn èèyàn máa wá book lọ́fíìsì wọn, gbogbo ẹ̀ ni mo fi hàn wọ́n, torí wọ́n ní ọ̀rẹ́ kan tí wọ́n jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó dẹ̀ jọ́ ọ̀rẹ́ mi gan, ìyẹn náà ti dolóògbé ńsìn, wọ́n pè ní Túndé Ọláníyì, Babátúndé tí ò kọ́ mọ̀. So òun ní àjùjọ lọ rí wọn nígbà yẹn. Mo ní ṣé wọn ní mind kí n gba olórin fún wọn láti fi ìmoore hàn pé at least àwọn náà ràn mí lọ́wọ́, pé olórin tí bá máa gbà fún wọn, màá bí à ìnáwó ẹ̀. Wọ́n wá ní rárá, pé àwọn ò fẹ́, pé àwọn kan fẹ́ olórin just anyhow. Ah, ok, olórin tẹ bá fẹ́, ẹ gba olórin tẹ bá gbà, ẹ jẹ́ kí n mọ iye tí wọ́n máa tí wọ́n bá charge yín, èmi á san. Wọ́n ní rárá, pé tí mi ò bá ti lè wá play, kí n gbàgbé ń pa ẹ̀. Ah, well, after so mo tún ọ̀rẹ́ wọn yẹn, mo tún ní kó bá wọn sọ̀rọ̀ dáadáa pé mo notice pé inú ti bí wọn. So later ìyẹn ṣáà sọ fún mi pé òun bá sọ̀rọ̀ títí pé ó ní kò ṣáà ló sọ pé òun ò fẹ́ kí n gba ẹlòmíì fún òun dẹ̀. So later mo wá gbọ́ pé àwọn èèyàn náà tiẹ̀ kọ́kọ́ ń sọ fún mi náà pé àkíyèsí mi pé wọ́n máa ń gbọ́ orin mi yẹn nínú program wọn mọ́. So lèmi náà kàn wá listen sí njọ́ kan, mo wá rí i pé wọ́n ti yọ orin yẹn kúrò ńbẹ̀. Àmọ́ wá rí i pé kí ló lè tó wá, whereas iṣẹ́ yìí àjọ fi ń ranra wa lọ́wọ́ ni. Orin tèmi ó ran program wọn lọ́wọ́, program wọn náà ó ran ìlọsíwájú tèmi náà, ó ran fèmù tèmi náà lọ́wọ́. So kájọ fi ọ̀tún wẹ òsì, fi wẹ fòsì wẹ ọ̀tún ni, kò yẹ kó di ìjà. So mo tún padà Wọ́n lọ rí wọn lẹ́yìn wọ́n ti ṣe party yẹn tí wọ́n ti tún padà lọ bẹ̀ wọ́n even. So wọ́n ti àwọn ò bínú àwọn, ok. But later ni mo wá gbọ́ pé ní rédíò Nàìjíríà nígbà yẹn tán ti ń ṣe program yẹn, wọ́n ní àwọn tó ń gbọ́ program yẹn níta pé àwọn ganan bẹ̀rẹ̀ sí pé station pé, ah, orin yẹn àwọn ò gbọ́ ń bẹ̀ yẹn mọ́ àwọn débi tí àwọn ọ̀gá tí management tán fi pe ọ̀rẹ́ wa pé akílódé tí pé àwọn èèyàn ò jẹ́ kí káwọn gbádùn. So àwọn náà wá instruct wọn pé kán lọ dá orin yẹn padà sí. So náà ṣe tún wá fi sí padà. That was all. Lẹ́yìn ìgbà yẹn, kó tó di pé wọ́n jọ́ lọ́hùn nípè, ọ́fíìsì wọn ní Ìkẹjà, torí lẹ́yìn ìgbà yẹn náà move kúrò nìbàdàn tí wọ́n á lọ wà ní Èkó. Mo ṣe lọ kí wọn ní ọ́fíìsì wọn ní Ìkẹjà, tá a tún sì jọ sọ̀rọ̀ sọ̀rọ̀ tá a jọ lóríṣiríṣi kó tó di pé wọ́n di olóògbé. So kò sí ìjà, kò fa ìjà rárá ju pé bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ṣùgbọ́n jẹ́ mọ̀ pé tí ọ̀rọ̀ tí àwọn èèyàn méjì mẹ́ta bá ti gbọ́, wọ́n á máa fi kún, wọ́n á máa fi kún lọ pé bó ṣe rí nìyẹn. Àmọ̀ràn mi náà, gbólóhùn kan péré ni àmọ̀ràn mi, bí mo dẹ̀ ṣe máa ń sọ ní gbogbo ibi náà nìyẹn, ni pé ẹni tó bá kánjú lábẹ́ gbóná, ó ṣeé ṣe kí ọbẹ̀ kó ra lẹ́nu tàbí kó tiẹ̀ bó o láhọ́n. Ṣùgbọ́n tí èèyàn bá fi sùúrù, tí èèyàn jẹ́ kí ọbẹ̀ ó tutù kó tó la, á gbádùn ọbẹ̀ yẹn. Ẹni tó lá ọbẹ̀ yẹn ní gbígbóná yẹn, yàtọ̀ sí pé ó máa ra ní ahọ́n tó máa bo láhọ́n tàbí kó ra lẹ́nu yẹn, kò ní mọ enjoyment ọbẹ̀ yẹn gan pàápàá. Ṣùgbọ́n tó bá jẹ́ kó tutù, tó wá rọra fi sùúrù la, á gbádùn ẹ̀, á mọ bí adùn ọbẹ̀ yẹn ṣe rí. Sùúrù ló yẹ kéèyàn fi lólé ayé. Àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n dìde ń sìn, wọ́n fẹ́ kí n tí àwọn bàbá tán ti lo 30 ọdún tàbí jù bẹ́ẹ̀ nídìí iṣẹ́ orin yẹn, n táwọn yẹn tán fi achievement wọn, àwọn ọmọ ti sìn wọ́n fẹ́ ní jù bẹ́ẹ̀ láàrin ọdún kan péré. Irú ìwà bẹ́ẹ̀ tàbí èrò bẹ́ẹ̀ kò dáa fún ọmọ Ọlọ́run. Kéèyàn ó fi sùúrù, kéèyàn ó mo ṣe orin, mo kọ orin kan pé àìgbà fọlọ́run wàhálà àti ìyọnu ni, gbígbà fọlọ́run nìkan ni fọkànbalẹ̀. So tá a bá ti gbà fọlọ́run, èèyàn á débi téèyàn fẹ́ dé. Ilé ayé ṣòro, ẹ rọra, ọmọ ènìyàn ṣòro, ẹ fura, ẹni bá mọ ni ní í ṣe ni, ẹ fura, ìfura lògùn àgbà, kódà ìfura lògùn ọmọdé. Ayé ò fẹ́ ní fọ̀rọ̀, orí ló ń yọ ni. Ló jẹ́ nǹkan lórin pé mi ò mọ̀ pójú ogun láyé o, ǹbá má ti múra sílẹ̀ láti ìgbà èwe ní bá má ti múra sílẹ̀, ǹbá wá ìbọn, àdá àti ọkọ̀, ǹbá rẹ̀tù àtọ́ta, ǹbá rábọn ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira, ǹbá lọ sí ilé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o, tí n bá rí ilé ẹni gbógun, má fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dàbọ̀, fọ̀tá hàn wá ò láyé, Elédùmarè, ayé mi dọ́wọ́ rẹ o, má jẹ́ kọ́tá yọ mí o. Àmọ́ ṣá, ogun ayé àṣé kì í ṣe tìbọn, ogun ayé kì í ṣe tàdá ọkọ̀ àtìbọn rárá. Ogun ayé tó bá ń bá níjà tá ò lè yìnbọn sí, ìjàkadì tó ń bá níjà tá ò lè fojú rí, àwọn tí ń ṣe ni tí ń pani tá ò lè rò rárá, àwọn tí ń ṣe ni tí ń pani tá ò jọ máa jẹ, tá ò jọ máa mu. Bàbá ò dákun dàbọ̀, fọ̀tá hàn wá ò láyé, Elédùmarè, ayé mi dọ́wọ́ rẹ o, má jẹ́ kọ́tá yọ mí o. Gbogbo wọn ló ti yàtọ̀ sáwọn tó jóbìnrin, àwọn tó jẹ́ ọkùnrin nínú wọn, kò sí tí ò nífẹ̀ẹ́ orin, kò sí tí ò ń kọrin nínú wọn. Èyí tó jẹ́ pásítọ̀ nínú wọn, ó ń kọrin ní chọ́ọ̀chì, ó gbogbo ẹ̀. Èyí tó mo ti wà surprise ní ọjọ́ kan bí ọmọ mi kan, èyí tó kọ́kọ́ nígbà tó travel, so mo kẹ́ tó máa fi fọ́tò ránṣẹ́ sílé, ń bá rí lórí stage ibi tó ti ah ah ọ̀rẹ́ wa ń gbọ́, ah, ó ní orúkọ tó bá ó ní ó ti wà nú ẹ̀jẹ̀. So ṣùgbọ́n ńgbà tán wà ní kékeré, mi ò fi wọ́n sí ọ̀nà pé kán máa jẹ́ olórin, torí mi ò bí èmi ò ṣe kàwé, Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mo fẹ́ ká àwọn ọmọ mi kàn kàwé dáadáa. Tí n bá dẹ̀ ti lọ fi wọ́n sí ní lákòókò yẹn, ó ṣeé ṣe kí kó jẹ́ pé ọ̀rọ̀ music ló máa gbà wọ́n lórí tí wọ́n fi. So ìdí nìyẹn tí so ìgbà tí kálukú dẹ̀ ti di òmìnira ara ẹ̀, so. WhatsApp number mi ni màá fi lẹ̀. Òun náà dẹ̀ ni 07046871987, 07046871987.